Ẹ káàbọ̀ padà, ìyẹn ara ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dì mú látàrí nǹkan tí dókítà bá sọ lórí ìlera wa. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ẹ wá rí i pé à ń sàbólógún ṣe ní kásàkóbá lè rí bó ṣe ń rí. Abala tó gbẹ̀yìn ètò tá a máa fi ń káàdì ètò ńlẹ̀ yẹn, abala bó ṣe ń lọ. Òun náà ni àbá yìí, nígbà tí àlejò wa, nọ́ọ̀sì tí wọ́n máa bá a sọ̀rọ̀ lórí kọ́lẹ́rà tó jẹ́ pé ó ti ń gbalẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọ̀nà tá a lè gbé gbà láti fi dẹ́kun àìsàn yìí, àwọn máṣe àti mámọ̀ pátápátá ni wọ́n máa bá a mẹ́nubà lórí ètò lówùúrọ̀ yìí. Táwa lẹni tí mò ń sọ, àwọn náà ni arábìnrin Akíngbọ́lá Bọ́láńlé. Ẹ kú ojúmọ́.
Ẹ káàbọ̀ sórí ètò àlejò.
Ẹ ṣé olóòtú.
Ẹ káàbọ̀ sí orí ètò wa.
Ó tó
Bó tẹ̀ jẹ́ pé ó tó jọ́ méjì mẹ́ta gẹ́gẹ́ nǹkan tó mi kan fẹ́ mẹ́nubà nìyẹn.
Alọ́lé ọdún ni.
Ẹ dẹ̀ ti padà dé báyìí.
Ẹran ọdún dà?
Àmú wá.
Ẹ̀yin ará ilé ti gbọ́n láwọn máa mú wá o, kò sí wàhálà.
Inú wa dùn láti ní orí ètò, torí tí a bá ń sọ pé àrùn onígbá méjì, ṣé àrùn ní ká tiẹ̀ pé ní àbí àìsàn, kó tó di pa tẹ̀síwájú lórí
bí disease ni àbí sickness?
A lè sọ pé àrùn. Àrùn, a ní rógun àrùn.
Àmín, àmín. Ní orí àrùn onígbá méjì yìí, a rí i pé ó ti jẹ́ nǹkan tí ó ti gbalẹ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó. Tí a Ìpínlẹ̀ Oǹdó náà, gẹ́gẹ́ bí Afọláṣà ṣe sọ.
Ó sì ti ń wọ ìpínlẹ̀ Oǹdó náà.
Àrùn yìí, kí gangan gangan ni nǹkan tí ó ń ṣokùnfà?
Ẹ̀yin aráalé, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi nọ́ọ̀sì yín tó máa wá sórí ètò ni mo tó wá lénìí láti wá bá yín sọ̀rọ̀ nípa àrùn onígbá méjì. Àìsàn ò ní ṣe wá tọmọtọmọ o.
Àmín Èdùmàrè.
Àìsàn ò ní fi àgọ́ ara wa àti ilé wa ṣe bùgbé.
Àmín Èdùmàrè.
Àìsàn onígbá méjì kọ́lẹ́rà yìí, òun la gbọ́ pé ó ti ń jà nílùú Èkó, a sì tún gbọ́ pé ó ti ń wọ ìlú Oǹdó. Ṣùgbọ́n olóyìnbó máa ń pe kinní kan ní "prevention is better than cure".
Ká dènà ẹ̀ ó dára ju ká ṣẹ̀ máa wò ó.
Àrùn yìí gangan, bacteria ló máa ń bá rìn, which is known as Vibrio cholerae. Ní mọ bí màá ṣe pé Yorùbá ẹ̀.
Yóò yá àwọn aráalé.
Nǹkan tó máa ń cause ẹ̀ gangan, that's the causative
Ìṣokùnfà.
Microorganism, ìṣokùnfà ẹ̀ tó máa ń fà á. Ṣùgbọ́n níbi tí àìsàn yìí burú dé, tí ẹni tó bá ti ní nípa bí jíjẹ oúnjẹ tó ti ní ìbápàdé pẹ̀lú eṣin, torí eṣin ló máa ń bá rìn, tó ti ní ìbápàdé pẹ̀lú eṣin, tẹ́nìyẹn bá jẹ, ẹni yẹn máa padà ní àrùn onígbá méjì yìí. Ọ̀nà tí èèyàn dẹ̀ lè gbà kó àìsàn yìí ni pé àwọn tó ń mu omi odò tó ń ṣàn, ṣe mọ̀ pé ẹlòmíì lè lọ kó lọ ṣègbọ̀nsẹ̀
Sínú odò.
Sínú odò. Meanwhile, ẹni tó lọ ṣègbọ̀nsẹ̀ sínú odò yẹn, ó ti rí àbòkí tó ń tẹran, tó ń ta súyà, tí eṣin yẹn tó ti fọwọ́ sí, tó ti kúrò lórí imí onímí, tó ti lọ fọwọ́ sí. Ẹni yẹn débẹ̀, ó ra súyà, ó jẹ. Ó lọ ṣègbọ̀nsẹ̀ sódò tó ń ṣàn. Bí èèyàn ṣe lè kó àrùn ni mò ń ṣàlàyé o. Ó lọ ṣègbọ̀nsẹ̀ sódò tó ń ṣàn. Nígbà tí ìyá Kọ́ládé àbí ìyá Táwà tó dé látọjà, ó ní kí Kọ́ládé àbí Kó lọ pọnmi wá lódò.
Kó lọ pọnmi wá.
Omi tí Kọ́ládé fẹ́ pọn, omi yẹn, ìgbọ̀nsẹ̀ tí ẹni tó ní àrùn yìí ní lára, ó ti gbómi yẹn lọ́lé. Ó délé, bàbá Kọ́ládé tó kó dé, ó bù ń bẹ́ẹ̀, ó mu. Ìyá Kọ́ládé òun náà, ó bù ń bẹ́ẹ̀, ó mu. Àwọn ọmọ ẹ̀ náà jẹun tán, wọ́n mú bẹ́ẹ̀. From there, inú bẹ̀rẹ̀ sí ní ru wọ́n, to the extent tán wá bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, Tó ń bì.
tó ń bì.
Òun náà ṣe pé ní àrùn onígbá Méjì.
méjì.
Tó túmọ̀ sí pé béèyàn ṣe ń yàgbẹ́ ló
ló ṣe ń bì. So omi ara dẹ̀ ni wọ́n ń yà dànù, náà ń bì dànù, náà ń yà dànù. Omi ara dẹ̀ ṣe pàtàkì lára àgbàlagbà gan tí ò ṣe kọ́lẹ́rà lèèyàn ní àrùn onígbá méjì. Tó bá jẹ oúnjẹ tí ò ṣe lára, tó bá bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, tó ń bì, ó mọ bóun ṣe máa rí within láàrin wákàtí ìṣẹ́jú 1 àbí méjì. Á ń bètèlé èyí tó jẹ́ pé kò tiẹ̀ ní dúró. Bó ṣe ń tú síta báyìí ní ìdí ẹ̀ náà ń so wọ́n ṣí double tap sílẹ̀ sílẹ̀. Nǹkan tó fà á nìyẹn.
Àtẹnu àti ìdí ni.
Àdí.
Ẹ tí a bá wá ní kí a wo àrùn onígbá méjì yìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ àwọn ọ̀nà tó ṣeé ṣe tí èèyàn lè gbà ní àrùn yìí, kí wá ní àwọn nǹkan oríṣiríṣi, àwọn nǹkan wo lèèyàn lè rí téèyàn fi wò wípé àrùn onígbá méjì? Ṣé yíyàgbẹ́ àti bíbì nìkan ni?
Ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó máa máa yàgbẹ́ tó máa máa bì?
Within 24 hours.
Ọjọ́ kan.
Kíákíá ni.
Kíákíá ni, kò pẹ́. Téèyàn bá ti jẹ́, tó bá ti wà, tó bá ti ní ìbápàdé pẹ̀lú àrùn yìí, yálà bóyá ó mu omi tí ò dáa ni, àbí ó jẹ oúnjẹ tí ò dáa, àbí oúnjẹ tó ti sè látàárọ̀ tán sílẹ̀ tèṣí ń bà lé tí ò warm tó jẹ, tóúnjẹ yẹn bá ti ń tí digestion bá ti take place, ó tán. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, kò ní ìdádúró. Bó ṣe ń yà á lá máa bì, bó ṣe ń yà á lá máa bì.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé pé àrùn yìí jẹ́ àrùn tí wọ́n máa máa yàgbẹ́, wọ́n máa máa bì. Ṣé àwọn nǹkan tí ó lè farahàn wípé bí èèyàn ti lárùn yìí lásán náà nìyẹn?
Ẹ ṣé olóòtú. Kì í ṣe bíbì, yíyàgbẹ́ nìkan lèèyàn máa rí. Ètè máa gbẹ, ẹni yẹn á máa pòǹgbẹ fún omi mímu, then ojú ẹ̀ á wọnú, then wọ́n pè kan ní skin pinch. Tán bá fa skin ẹ̀ báyìí, bí tèmi ṣe padà sípò kíákíá yẹn, kò ní lọ.
Á dúró bẹ́ẹ̀.
Á dúró, á pẹ́ Kó tó padà.
Kó tó padà.
So bíi pé omi ara ti gbẹ, ẹni yẹn ti yàgbẹ́, ó ti bì, so kò sómi lára mọ́ làwọn àpẹẹrẹ téèyàn.
Ara ti fúyẹ́.
Then ẹni yẹn ò ní lè dúró lórí ẹsẹ̀ méjèèjì, ó máa máa gbọ̀n.
Á máa gbọ̀n.
Ó dáa náà. Ní tẹ̀síwájú lórí àìsàn yìí, àti pé ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Àwọn ọ̀nà wo ló jẹ́ ọ̀nà tí èèyàn lè fi dẹ́kun àbí dènà àrùn yìí?
Ẹ ṣeun. Ọ̀nà tí a lè fi dẹ́kun ẹ̀ pọ̀. Àkọ́kọ́, ká máa fọ ọwọ́ wa lóòrèkóòrè. Oúnjẹ tó bá tutù, ká má jẹ ẹ́, á jẹ́ kó oúnjẹ wa gbóná. Ẹlẹ́ẹ̀kẹta, tá a bá rí ẹni tó ń ṣe àìsàn yìí, tó ń yàgbẹ́, tó ń bì, ẹni tó bá mọ̀ pé òun náà ara òun ò ṣe dáadáa, kó má lọ sùn.
kó má sún mọ́ ẹni bẹ́ẹ̀.
Then mo tún fẹ́ sọ náà, tá a bá ra ẹja lọ́jà, torí àwọn ẹja odò yẹn, ṣé mọ̀ pé inú odò làwọn èèyàn náà máa lọ yàgbẹ́ sí, tá máa ṣe ìdọ̀tí sí, ẹja náà máa mú.
lọ́jà,
So àwọn ẹlẹ́ja tútù, kán make sure pé ó jiná kán tó jẹ. Ẹran, ká make sure pé, torí àwọn nǹkan tí ó máa ń fa eṣin,
Eṣinṣin.
Ká make sure pé gbogbo yẹn á sè é, ẹran yẹn á sè é, ó jiná dáadáa. Then èso bíi watermelon, bíi Pineapple, àwọn èso tó máa ń bẹ, àwọn míì gan tún máa ń pa àgbọn.
Pineapple. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á sílẹ̀. Gàrí, ṣé mọ̀ pé àní fọ gàrí ká tó mú?
Bẹ́ẹ̀ ni.
Irú gàrí kán wá nǹkan kan fi bò ó. Irú àgbọn tán bá pa tán tà á, kán wá nǹkan kan fi bò ó. Then kéèyàn ṣàn án. Irú carrot, téèyàn bá fẹ́ jẹ ẹ́, kó má ní àbókí ti bá mi fọ̀ ọ́, kéèyàn fọ̀ ọ́ dáadáa.
Ẹlòmíràn tiẹ̀ máa kan jẹ láàrin ọjà ńbẹ̀ náà ni.
So àwọn ọ̀nà téèyàn lè gbà fi dènà àwọn àrùn wọ̀nyí nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe dárúkọ ẹran nísìnyìí, ó mú mi rántí pé torí òun lè má ó lè má yí òun torí kì í dáná dáadáa. Wípé ẹni ká se ẹran dáadáa, tá a bá bọ ẹran yìí, ṣé ní àsìkò yìí, torí ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá sè tán, a máa ní a fẹ́ fi omi tá a fi bọ ẹran yìí, a fẹ́ fi se ọbẹ̀. Ṣé irú omi bẹ́ẹ̀, ṣé ká dànù ni àbí a lè fi se ọbẹ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣeun. Ṣé mọ̀ pé ká tiẹ̀ tó gbé ẹran yẹn kaná, kì í ṣe bá a ṣe ń gbé bọ̀ látọjà la máa sè é.
Kọ́kọ́ fọ̀.
À á fọ̀ ọ́. Tá a bá fọ̀ ọ́, tá a bá sè é tó ti jiná dáadáa, Omi yẹn náà á ti boil, á ti wó.
Bẹ́ẹ̀ni.
So kò sí kòkòrò yẹn tó lè dúró, tó lè withstand Heat yẹn.
heat.
So kò nídìí pé a domi ẹran yẹn nù.
Ó ní mo ní ká béèrè nítorí wọ́n ní pé abèrè ọ̀nà kì í ṣìnà. Ẹ̀yin àlejò wa, tí a bá tún wá ní kí a wò wípé gbèdéke ọjọ́ orí wo òun ni àrùn yìí ni ó lè ṣe?
Ah, àrùn yìí kò ní gbèǹdéke ọjọ́ orí kankan o. Ó lè ṣọmọ ọwọ́, ó lè ṣarúgbó, ó lè ṣe sisí, ó lè ṣe anybody ló lè ṣe.
àtọkùnrin Àtobìnrin.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé, like ọmọ kékeré tó jẹ́ pé ìyá ò ráyè àti dáná fún nílé, tó jẹ́ pé kókó ló lọ rà, tó rọ́, tó fi rọ́ àbí tó feeder.
dá sí feeder tó fún
Although ìjọba lòdì pé ká rọ ọmọ bọ̀, mo mọ̀ pé Wọ́n ṣe òun ló jẹ́ pé bóyá ó fi rọ́.
àwọn kan ò ní gbọ́.
Ṣé mọ̀ pé ibi tí ó ti lọ ra kókó yẹn, tá bá rẹ́ni tó ṣègbọ̀nsẹ̀ tó ní àrùn yìí, tí eṣín ti bà lérí ìgbọ̀nsẹ̀ yẹn tó ṣe sórí kókó yẹn, ó ní kókó ò ní da kókó ẹ̀ nù. Á kàn rọra ré eṣin yẹn kúrò ní. Oníkókó dẹ̀ ní sọ fún ìyá
wípé ṣinṣin ti bà lé kíní o.
Á tà fún. So irú ọmọ yẹn náà tó bá mu kókó yẹn, ó máa yàgbẹ́, ó máa bì. So ìdí tí mo fi sọ pé ó lè mú Ẹnikẹ́ni nìyẹn.
ẹnikẹ́ni.
Àbí àgbàlagbà tó gbọ́wọ́, ẹni tó gbọ́wọ́ ẹ̀, ẹni yẹn ti lọ ṣègbọ̀nsẹ̀, ẹni yẹn dẹ̀ ni kò dẹ̀ fọwọ́ ńgbà tó Ó dẹ̀ gbọ́wọ́ ẹni tibí, ẹni tibí náà tán gbọ́wọ́ ẹ̀, tó rá lágbàdo lọ́nà àbí gúgúrú tó fi sẹ́nu tí ò fọwọ́, so òun náà lè ní.
ṣègbọ̀nsẹ̀ tán.
So ìdí mo ṣe ní pé kò ní.
Ẹ wá jẹ́ ká wo àwọn tí wọ́n fẹ́ràn pé, ah, nǹkan yìí ń ṣe ọmọ yìí, ó ń yàgbẹ́, ó ń bì, ẹ jẹ́ kí ìyá kìí kan sáré bá wa ṣe àgbo fún, àbí ká sáré lọ gbé ẹ bá wa kí àgbo fún.
Ẹ bá wa kí àgbo fún pé Ó ti ṣe ọmọ lágbájá náà, Àgbo tó ń lò fún leléyìí tó fi lọ.
Ó ti ṣe ọmọ rí.
Irú àwọn báyẹn náà, kí níyànjú tẹ fẹ́ gbà wọ́n?
Ẹ ṣeun. Mo tiẹ̀ like ìbéèrè tí atọ́kùn béèrè. Ṣe rí àwa Yorùbá, wọ́n máa ní nǹkan ìgbẹ́ yín, ẹ má di ìgbẹ́, kì í ṣàsìkò yìí o. Tọmọ yín bá ti ń yàgbẹ́ tó ń bì, ẹ tètè gbé lọ hospital, ilé ìwòsàn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Dẹ̀ ń ṣe mọ̀ pé nísìnyí kò sẹ́ni tó ń gbé ọmọ kan fọdún 3 mọ́. Olóyún mi fóṣù 9, ọkọ mi fọdún 6, ọmọ ti póṣù 6, á gbé lọ daycare. Ṣe mọ̀ ọmọ tó ń fà ibẹ̀, á fìdọ̀tí, á fi sẹ́nu, á yàgbẹ́, á bì, wọ́n wá ní ìgbẹ̀yìn ní ibi tí ọ̀rọ̀ ìgbẹ̀yìn mi ti fẹ́ wọlé nìyẹn o. Ṣe mọ̀, àbí ọmọ tó jẹ́ pé ní school environment, bóyá ẹni tó ní àrùn yìí, àbí ilé daycare tán gbọ́mọ sí, ẹni tó ní àrùn yìí ó wà nílé kejì, tó ti ṣègbọ̀nsẹ̀ téèṣì ti bàlẹ̀, ẹ mọ̀ pé iṣẹ́ máa Bóyá ibi tán ti ṣí feeding bottle ọmọ yẹn tọ́mọ yẹn fi ń jẹun, àbí cup tó fi momi, àbí ṣíbí tán sílẹ̀,
wá síbẹ̀. eṣinṣin ti balẹ̀.
Ìyá tó dẹ̀ ń tọ́jú ọmọ náà ní daycare, ó kàn gan ẹṣin, ó lè mọ̀mọ̀ gan, ọmọ mi lè fà lọ́bẹ̀ kó tún gbé sẹ́nu. Ṣé mọ̀, irú ọmọ yẹn lè yàgbẹ́, ó lè bì. Ọmọ yẹn wá ń ṣe é, ẹ wá ní kán bá yín kí àgbo. Ẹ̀yin ará lè mú bẹ̀yìn o. Mi sọ pé tí ìbílẹ̀ ò dáa o, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe, ó ti ṣayé dẹ̀rọ̀. Ẹ jẹ́ á gbé lọ ti ilé ìwòsàn òyìnbó. Ọmọ tó ń yàgbẹ́ tó ń bì, kò sí nǹkan tó lè gbà lẹ́nu tá a dúró sínú.
Tó bá ṣe ń gan yóò mọ bí
àbí kò ní ṣiṣẹ́ lára ẹ̀. So ẹ jẹ́ á lọ bí tán ti mọ set drip fún, tán ti mọ wá line fún, kó tó di pé gbogbo àwọn veins wọ̀nyẹn máa weak, tá a sá lọ. Mo ti rí ọmọ tó yàgbẹ́ tó ń bì tó jẹ́ pé orí náà ti wá fún ní drip, wọ́n máa fá irun ẹ̀ àbí ẹsẹ̀. So ẹ má jẹ́ ó pẹ́. Àwa àgbàlagbà gan-an á yàgbẹ́, àbíkílẹ̀ tó mọ́, ó sì rẹ̀ wá, á bètèlé ọmọ ọwọ́ àbí ọmọ tó ń rákòrò tí ò lè sọ̀rọ̀, tí ò tí ì lè ṣe, ó wá yàgbẹ́ ń bì fún jọ́ kìíní, jọ́ kejì, ẹ ní àgbo. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráalé, ẹ jẹ́ á gbé wọn lọ ilé ìwòsàn.
Ẹni ọwọ́ yìí tó tiẹ̀ wá di wípé ológun eṣinṣin, tá bá tiẹ̀ wá sọ wípé àfẹ́ ra nǹkan jẹ́ ń ta, àfẹ́ ṣe, ìgbà míì àwọn eṣinṣin míì tó yẹ pé wọ́gọ́ mọ̀ wò pé bo ló gbà wọlé, tó yẹ pé wọ́n máa máa fò káàkiri. Fún àwọn ọmọdé tí a mọ̀ wípé àwọn okun wọn ò tún tó ti àgbàlagbà, Ṣé ẹ wò pé bóyá àwọn nǹkan tí wọ́n fi ń jẹun, bóyá ká máa gbómi kaná ká máa tì í bọ̀ ni, àbí kí lẹ lérò pé wọ́n lè máa ṣe fáwọn ọmọ lọ́wọ́ yìí?
Ẹ ṣé o mà. Nǹkan tí mo kàn lè sọ ni pé wọ́n ní ìmọ́tótó ó borí àrùn mọ́lẹ̀, ó ló ṣẹ́gun àrùn gbogbo.
Òun ló lè ṣẹ́gun, bẹ́ẹ̀ ni.
Ṣe rí oúnjẹ àwọn ọmọ yìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ yìí, tá a bá fẹ́ ṣe oúnjẹ wọn, ká kọ́kọ́ fọ ọwọ́ wa. Ibi tá a ti ń dáná, tíbẹ̀ bá ti mọ́, kò sí nǹkan tó fẹ́ pe eṣinṣin wá. Oúnjẹ tá a bá jẹ tó ṣẹ́kù ni eṣin máa tọ̀ wá. Nǹkan tó bá bàjẹ́ tó wà nulẹ̀ ni eṣin máa tọ̀ wá. Eṣin ò lè déédéé wà. Nǹkan kan tó ṣe tó jẹ́ tó lè fa eṣin, ẹ má jẹ́ ó wà ní Àyíká àbí ilé wa.
àyíká.
Then àwa tí agbára wa bá ká kíní fleet mímọ́ tí Yorùbá máa ń pè é,
Oògùn tó ń pẹ̀fọn.
Tó ń pẹ̀fọn, tó ń pa áyán, tó ń pa kòkòrò, Èèyàn lè lò ó tó máa pa wọ́n tó máa lọ.
tó pa kòkòrò, eṣinṣin.
Pápánbárì ẹ̀ ní pé ìmọ́tótó ni. Ìmọ́tótó èékánná wa tí ò bá ti dọ̀tí, ìdọ̀tí ò ẹ̀ tí èékánná wa ò bá ti gùn, ìdọ̀tí ò lè sá sábẹ́ ṣe understand?
Sínú ẹ̀.
So ìmọ́tótó ló nìkan tó lè ṣe é o. Ká fọwọ́, ká fọ abọ́. Tá bá dẹ̀ fọ abọ́ wa ká tó lò ó, ká mọ̀ ní ṣèbí mo sì fọ̀ láàárọ̀ kí n tó lọ. Ká ṣàn, ká ṣan spoon ká tó lò ó, ká tó fi jẹun.
Àwọn tó wá jẹ́ wípé wọ́n lè ṣaláì má ra nǹkan jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, bí àwọn kan tá a gbọ́dọ̀, mi ò kúkú dárúkọ èèyàn, tó jẹ́ wípé wọ́n tó jẹ́ pé wọ́n lè ṣaláì má ra nǹkan jẹ lẹ́gbẹ̀ẹ́ títì ṣá, tó sì jẹ́ wípé ẹni tó ń ta nǹkan yìí, ẹ̀ mọ bó ti ṣe ṣe, ẹ̀ mọ bó ẹni òun ṣe nímọ́tótó sí, àbí bóyá ṣinṣin tiẹ̀ ti lè balẹ̀.
Ẹjọ́ àwa ni iṣẹ́ ló sọ mọ́nu bí òkò.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyànjú wo lẹ fẹ́ gbà wọ́n kán máa gbọ́ báyìí?
Ìyànjú tí mo kàn fẹ́ gba àwa tá à ń ron jẹjẹ níta, kí n má sọ pé àwọn, torí gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí báyìí, ní pé oúnjẹ tá a bá máa rà jẹ níta, tá a bá ti mọ ibi tán ti ń ṣe é, ẹ má jẹ́ á jẹ.
Bẹ́ẹ̀ni. Sọ́ọ̀sẹ̀.
Ení ṣe mọ̀ irú àwọn oúnjẹ kan wà sí tó jẹ́ pé bó ṣe ń sọ lórí iná gan lẹ̀ gbá bọ́ lọ́bẹ̀, tó jẹ́ pé orí iná náà ti bubẹ̀ yẹn gan fún yín, orí iná náà ti kọ àmàlà yín fún yín, bí àwọn ará Ìbàdàn báyìí.
Àwọn ará Ìbàdàn.
Orí iná náà ti máa kọ gbogbo ẹ̀ fún yín. Nǹkan tí mo like nípa so kẹ́ tó lè sọ pé irú oúnjẹ bẹ́ẹ̀ yẹn pé kò ṣeé jẹ, ṣe mọ̀ ó dìṣòro because ó gbóná ní time yẹn. So àwọn oúnjẹ tá a máa rà tó bá ti tutù, ẹ má jẹ́ á jẹ. Then mo ti sọ, tá bá ti mọ ibi tán ti ń ṣe yẹn, ẹ gbàgbé ẹ̀, torí àmọ́ ibi tán ti ń gbé bọ̀. Then tó bá dẹ̀ jẹ́ bí àgbàdo sísun, bí bọ̀ọ̀lì sísun, ẹ má jẹ́ àárẹ̀ yìí tó jẹ́ pé ó ti tutù àbó ti gan sórí èédú.
Tẹ́wọ̀n ìṣiṣẹ́ àti fọwọ́ bà.
Exactly, eṣe ò lè dúró lérí nǹkan tó bá gbóná. So ká rà á ní gbígbóná yẹn, ká dẹ̀ tó jẹ, ká fọ ọwọ́ wa ká tó fi jẹ.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò ẹ̀kọ́ àtótó ni ojú òní tì yín, iṣẹ́ yóò dẹ̀ ní di iṣẹ́.
Àmín.
Torí àkókò tó ti kọ́ wa ní papámọ́ra, ǹjẹ́ ẹ ní àmọ̀ràn kan àbí méjì fún àwọn ojú tó ń wò wá láàárọ̀ kó tó di pé màá dágbére fún wọn lórí ètò?
Ẹ̀yin ará ilé, mo tún kí yín lẹ́ẹ̀kan sí o pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Owó tẹ dẹ̀ fi ń ra subscription tẹ fi ń wo Kaftan TV, ibi tẹ ti mówó yẹn kò ní gbẹ.
Àmín Èdùmàrè.
So kí n tó máa ṣàlọ báyìí lórí ètò ìní, àmọ̀ràn tí mo fẹ́ gbà wá ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fọ ọwọ́ wa. Tá a bá ra èso, bóyá garden egg ni o, ìgbá, bóyá mango ni o, bóyá ọsàn ni o, ká fọ̀ ọ́ ká tó jẹ.
Ọsàn.
Àwọn èso táwọn ọ̀rẹ́ wa tán máa ń bẹ sínú nylon, bóyá watermelon, pọ̀pọ́, pineapple, àgbọn, ẹ jọ̀ọ́, tá a bá ti lè ra odindi ẹ̀, tá a bá dẹ̀ ti mọ̀ pé irú watermelon sì ṣe mọ̀ pé tá a bá rà á kò ṣeé fọ̀ nígbà tó bá ti bẹ́ sínú nylon, tá a bá ti lè ra odindi ẹ̀, ọ̀ ká wá èèyàn bíi mẹ́ta mẹ́rin pókè ká jọ dáwó rà á ká pín, ẹ kúkú filẹ̀ ní àkókò yìí, torí pé kí ni eṣí ti lè balẹ̀ àdẹ̀ mọ̀.
pọ̀pọ́, pineapple, A lè jọ dáwó rà á.
Wọ́n dẹ̀ máa ń ṣílẹ̀ ni. Then àwọn ìyá ọlọ́jà wa tó ń ta gàrí, ẹ mọ̀ pé gàrí ń sìn àábù sómi.
Kò ṣeé fọ̀.
Kò ṣeé fọ̀. Ẹ jẹ́ á wá aṣọ tó mọ́ ká máa fi bò ó. Ní ọjà wa ń sìn, wọ́n máa ń faṣọ bo gàrí yẹn ni. Then àwọn ẹlẹ́ran náà, àwọn ẹlẹ́ran míì wà tó jẹ́ pé inú káńtà náà máa bo ẹran yẹn mọ́.
Tí ṣinṣin ò lè wọ̀.
Tó ṣiṣẹ́ ò ní wọ̀. Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, kó máa fi nǹkan bò ó. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Then oúnjẹ tá a bá máa jẹ, ẹ jẹ́ á sè é kó jiná dáadáa. Tá a bá dẹ̀ máa jẹ, ẹ jẹ́ á jẹ ní gbígbóná.
Ẹ ṣé púpọ̀ àlejò wa.
Ẹ ṣé àlejò wa.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu nọ́ọ̀sì Akíngbọ́lá Bọ́láńlé tí wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí àrùn onígbá méjì. Gbogbo má ṣe ibẹ̀ pátá ní kárí pé à ń yàgò fún. Àwọn ọ̀nà tí wọ́n tún ní a lè gbégbà láti fi dẹ́kun àrùn yìí ní kárí pé à ń gbégbà ara wa, ilé wa kò ní di àgọ́ àìsàn bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run Èdùmàrè. A wá dúpẹ́ pé àpèyìn tí ẹ jẹ́ wa nọ́ọ̀sì wa, ojú òní tí ẹ ní ṣìṣe.
Ẹ ṣeun.
Àmín.
Ẹ ní ṣìṣe bógo ṣe jẹ́ tọ́lọ́run.
Ọkọ dáadáa ọba òsì ní kò ní bá yín láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín. Àmín.
Irinṣẹ́ yín ò ní kọjú ìjà sí yín.
Ilé yín gangan náà tó wá ní dàrú.
Àmín, àmín Èdùmàrè.
Ẹ ṣé tí àpèyìn tí ẹ jẹ́ wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé ìgbà mìíràn tó bá tún pè yín lórí ètò, ẹ máa jẹ́ wa. Ẹ ṣé púpọ̀. Ojú òní tì yín.
Àmín Èdùmàrè.
Tó ẹ̀yin ará ilé, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Bí Olúwa bá tún fẹ́, a tún máa wá sórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire ní òwúrọ̀ ọ̀la ní kẹ́ tó pàdé wa ní dédé aago yìí ní ọ̀la. Orúkọ èmi olóòtú yín ní òwúrọ̀ yìí kò yí padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo fásitì ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin aráalé, wọ́n ti sọ gbogbo ohun tí ó yẹ kí a ṣe àti gbogbo ohun tí ó yẹ kí a yàgò fún. Wọ́n ní ká sá bólógùn ṣe ní ká sá kó lè bá rí bó ṣe yẹ kó rí. Nítorí náà, gbogbo ohun tí wọ́n ti kọ́ wa pátá òun ni ká ṣe àmúlò rẹ̀, torí gbogbo ohun tán ti sọ fún wa lóòrọ̀ ìbá bá dálẹ̀ pé ká tún ṣà kò ní kù kankan lẹ̀, gbogbo ẹ̀ kò sí àṣàdànù nínú ẹ̀. Nítorí náà, gbogbo ohun tán ní ká ṣe, ẹ jẹ́ ká rí i dájú pé à ń ṣe. Gbogbo ìtàn wa ní ká sá fún, ẹ jẹ́ ká rí i dájú pé à sá fún un. Àgọ́ ara wa kò ní di àgọ́ fún àìsàn láṣẹ Èdùmàrè. Ìlera wo sì ní di fíafíà lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa náà la mọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, wípé àti rówó róúnjẹ ní ìsín gan, Ọlọ́run òun ló ń ṣàánú wa, ká tó wá tó sọ wípé àtúwá ń sáré kiri. Nítorí náà, ẹ jẹ́ kí a rí i dájú wípé a yàgò fún àwọn kan tí wọ́n ní kí a yàgò fún látàrí bí àìsàn onígbá méjì bí ó ti ṣe gbalé gbalẹ̀ kan ní káàkiri ní ìsinyìí. Ẹ lágbára lọ́wọ́ Olódùmarè, ń tá à ń jẹ tá a jẹ òun là ń wá, ànípàdé èyí tí ó jẹ wá títí di ọ̀la tí a tún mọ̀ pàdé bólódùmarè bá fẹ́, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bẹ́lẹ́mi ò bá ti gbà. Afọláṣayọ̀ Hamzat ni mò ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Tó ẹ̀yin ará ilé, àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò aláàárọ̀ ìlànà dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.